Nítorí náà, níwọ̀n ìgbà tá a bá ti wá gba Kristi, oríṣiríṣi nǹkan ló jẹ́ wípé a ó máa ṣe nípasẹ̀ wípé à ń tẹ̀lé Kristi, tí ó sì yàtọ̀ sí ti ọ̀nà ti àwọn ayé yìí.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá yìnyín lógo, agbórúkọ yín ga. A dúpẹ́ nítorí ìfẹ́ yín fún wa, a dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ yín ní wákàtí ọ̀wọ̀ yìí. A dúpẹ́ nítorí pé àwa tá à ń sọ̀rọ̀ yín náà, ẹ fún wa ní oore ọ̀fẹ́ láti jẹ́ olùkọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé ọ̀rọ̀ tá ó sọ ní àárọ̀ yìí, Olúwa, a fẹ́ sọ láti ọgbọ́n orí ara wa o. Àwa tá ó gbọ́ náà, a fẹ́ kẹ́ ẹ là wá lójú, kẹ́ ẹ ṣí wa ní òye. Tí ẹ ò bá láyàn lójú, ọ̀rọ̀ yín ò lè yé ènìyàn. Nítorí náà, a fẹ́ kí ọ̀rọ̀ náà yé wa, kó sì ṣe ohun ribiribi nínú ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín, àmín lórúkọ Jésù. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nínú ìwé Mátíù orí 10. Ní wákàtí ọ̀wọ̀ yìí, ní àárọ̀ yìí, nǹkan tí mo fẹ́ ká ṣe òun ni wípé mo fẹ́ ká ṣe bí àlàyé gbólóhùn kan pàtó, gbólóhùn kan tí Jésù Kristi sọ, tó jẹ́ wípé téèyàn ò bá ṣọ́ra, téèyàn ò bá ní òye gbólóhùn yìí, èèyàn lè ṣe àṣìtúmọ̀ rẹ̀. Ó sì tún jẹ́ pé gbólóhùn tó jẹ́ pé ó máa ń fa ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè, pàápàá jùlọ láti ọwọ́ àwọn tí ó gbàgbọ́, tí wọ́n lè sọ wípé kí ló dé tí Jésù fi sọ nǹkan tó sọ yìí. Nítorí náà, a ó gbìyànjú láti ṣàlàyé gbólóhùn yìí. Ẹ jẹ́ lọ sínú ìwé Matthew orí 10. Ẹ jẹ́ lọ sí ẹsẹ̀ 34, ìyẹn ní ẹsẹ̀ 34, orí 10 ẹsẹ̀ 34, ìyẹn ní ìwé Matthew. Ó ní ẹ má ṣe rò pé èmi wá rán àlàáfíà sí ayé. Èmi kò wá rán àlàáfíà bí kò ṣe idà. Mo wá láti ya ọmọkùnrin ní ipa sí bàbá rẹ̀, àti ọmọbìnrin ní ipa sí ìyá rẹ̀, àti aya mọ́ sí ìyàkọ rẹ̀. A ó rí i pé nǹkan tí Jésù Kristi ń sọ yìí, ọ̀rọ̀ tó jẹ́ wípé ó bani lẹ́rù díẹ̀ ni, tó sì jẹ́ wípé ó kọni lóminú náà. Tó bá jẹ́ wípé bóyá àti ẹ̀rí nínú Bíbélì ní ìsìn, tó jẹ́ pé àwọn kan ní ń sọ wípé, a gbọ́ wípé Jésù gan nígbà tó wá sáyé yìí nípa ti ara, ó sọ báyìí báyìí báyìí, tí wọ́n wá ń sọ nǹkan tí ẹsẹ̀ Bíbélì sọ, sẹ́mọ̀ pé kíákíá la sọ wípé rárá, Jésù ò lè sọ bẹ́ẹ̀. Kí ni ìdí ẹ̀ tá a fi sọ bẹ́ẹ̀? Ó ní pé nínú ìwé wòlíì Àìsáyà orí 9 ẹsẹ̀ 6, ara orúkọ tí wòlíì Àìsáyà nínú àsọtẹ́lẹ̀ rẹ̀ tó pe Jésù, ó ní ọmọ aládé àlàáfíà. Nítorí náà, nǹkan tá a rò wípé Jésù Kristi ó ṣe, òun náà ni wípé yóò mú àlàáfíà wá sí ayé yìí. Ṣùgbọ́n nígbà tó wá ń sọ ọ̀rọ̀ yẹ̀ wò, nǹkan tó sọ, ó ní pé ẹ má ṣe rò pé mi wá láti rán àlàáfíà sáyé. Ó ní pé èmi ò wá rán àlàáfíà wá sáyé o, idà ni mo mú wá. Nítorí náà, kí ni nǹkan tó túmọ̀ sí? Ẹ jẹ́ kí n sọ fún wa wípé tá a bá ń sọ nípa àlàáfíà, oríṣiríṣi àlàáfíà ló wà. Àlàáfíà wà tó yẹ pé èèyàn lè ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run, ìyẹn ni pé kéèyàn wà ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run. Bóyá irú ẹni bẹ́ẹ̀ ti di ọmọ Ọlọ́run, pàápàá jùlọ gẹ́gẹ́ bí ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 1 sọ fún wa. Ó ní pé níwọ̀n ìgbà tó jẹ́ pé a ti dá wa láre, àwa ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run. Nítorí náà, àlàáfíà pẹ̀lú Ọlọ́run nìyẹn. Àlàáfíà pẹ̀lú àwọn ènìyàn náà wà. Bíbélì sọ fún wa pé ká máa lépa àlàáfíà pẹ̀lú àwọn ènìyàn àti ìwà mímọ́. Ó ní láìsí èyí kò sẹ́ni tí yóò rí Ọlọ́run. Ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 14 ló sọ bẹ́ẹ̀. Nítorí náà, a rí oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ wípé àlàáfíà tọ́ka sí. Ṣùgbọ́n ìgbà míì wà tó jẹ́ wípé tí ènìyàn bá bá ayé rẹ́, tí èèyàn ń rìn ní ọ̀nà tí àwọn ènìyàn ń rìn tí ò ní ṣòro kankan pẹ̀lú wọn, wọn ò bínú ẹ̀, ó náà ò bínú wọn. Nípa bẹ́ẹ̀, ó ní àlàáfíà pẹ̀lú wọn. Àlàáfíà náà la máa ń pèrú ẹ̀. Nítorí náà, a gbọ́dọ̀ wò wípé irú àlàáfíà wo ni wòlíì Àìsáyà ń sọ nígbà tó pe Jésù ní ọmọ aládé àlàáfíà, àti irú àlàáfíà wo ni Jésù sọ pé òun ò mú wá. Kì í ṣe nǹkan kan náà náà méjèèjì ń sọ. Irú àlàáfíà tó wá nípasẹ̀ Jésù, ó ní àlàáfíà téèyàn ní pẹ̀lú Ọlọ́run. Ìdí ẹ̀ ni wípé nípasẹ̀ Jésù èèyàn di ọmọ Ọlọ́run.
Níwọ̀n ìgbà téèyàn di ọmọ Ọlọ́run nípasẹ̀ rẹ̀, a jẹ́ wípé èèyàn ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run nìyẹn. Ẹ jẹ́ á wo ibi tó sọ báyìí, mo ti tọ́ka sí i, ṣùgbọ́n ẹ jẹ́ á kà á. Ẹ jẹ́ á ka ìwé Róòmù orí 5, Róòmù orí 5 ẹsẹ̀ 1. Ó ní wípé ǹjẹ́ bí a sì ti ń dá wa láre nípa ìgbàgbọ́, àwa ní àlàáfíà lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú Olúwa wa Jésù Kristi. Ẹ ó rí i pé ó sọ pé àwa ní àlàáfíà, kò sọ pé àwa yóò ní àlàáfíà. Àwa ní àlàáfíà, ìyẹn ni pé àwa tá a bá ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà wa, àwa tó jẹ́ pé a ti di ọmọ Ọlọ́run, ó ní a ní àlàáfíà. Nítorí náà a wà ní àlàáfíà ní báyìí pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run ò bínú sí wa nítorí pé a ti jẹ́ ọmọ rẹ̀, a ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n ní ti àwọn ti ayé yìí, Jésù sọ fún wa wípé òun rán wa gẹ́gẹ́ bí àgùntàn láàrin àwọn ìkookò. Ìdí ẹ̀ ni wípé ìhùwàsí wa ò ní dàbí tiwọn. Bíbélì sọ fún wa pé irú ìbánirẹ́ wo ló wà láàrin òkùnkùn àti ìmọ́lẹ̀? Nípa bẹ́ẹ̀, òkùnkùn àti ìmọ́lẹ̀ wọ́n máa ń takora wọn ni, kò lè sí àlàáfíà láàrin wọn. Nítorí náà, níwọ̀n ìgbà tá a bá ti wá gba Kristi, oríṣiríṣi nǹkan ló jẹ́ wípé a ó máa ṣe nípasẹ̀ wípé à ń tẹ̀lé Kristi, tí ó sì yàtọ̀ sí ti ọ̀nà ti àwọn ayé yìí. Ẹ wo nǹkan tí Bíbélì sọ, ẹ já wo ìwé Róòmù tá a sì wà yẹn. Ẹ wo ìwé Róòmù yẹn orí 12, orí 12, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 2. Ó ní pé kí ẹ sì má da ara yín pọ̀ mọ́ ayé yìí. Ṣẹ́rin báyẹn, ó ní pé ká má darapọ̀ mọ́ ayé yìí, ìyẹn ni pé ká má rìn ní ọ̀nà ti ayé yìí. Ìyẹn ni pé ọ̀nà wa yóò yàtọ̀ sí ti àwọn ti ayé yìí. Tá a bá sọ pé àwọn ti ayé yìí, kò ní í ṣe tàbí pé kó jẹ́ pé dandan kó jẹ́ pé àwọn tó jẹ́ pé àmọ̀rí ni. Ó lè jẹ́ àwọn ọ̀rẹ́ wa tó jẹ́ pé wọ́n jọ̀rẹ́ wa tẹ́lẹ̀, ó lè jẹ́ tó jẹ́ pé àwọn tó mọ̀ wá rí, ó lè jẹ́ àwọn alábàáṣiṣẹ́, ó lè jẹ́ àwọn ará àdúgbò, ó lè jẹ́ oríṣiríṣi àwọn èèyàn tó jẹ́ pé a ní ìbáṣepọ̀ pẹ̀lú, ó lè jẹ́ àwọn mọ̀lẹ́bí wa gan-an. Nígbà tó sọ wípé ó ní pé kí ẹ má da ara yín pọ̀ mọ́ ayé yìí, yẹn ò sọ wípé ká má kí wọn mọ́ tàbí ká máa ta kété sí wọn. Nǹkan tó ń sọ ni pé ọ̀nà wà tí àwọn ti ayé yìí fi máa ń rìn. Ìrònú kan wà tó wà nínú àwọn ọmọ ti ayé, ó ní bí wọ́n ṣe máa ń ronú, ó ní bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀, ó ní bí wọ́n ṣe máa ń hùwà, ó ní ọ̀nà tiwọn. Ọ̀nà yẹn ló sọ pé ká ṣe kí ni o, pé ká yẹra fún, ó ní pé ká má darapọ̀ mọ́ wọn. Nítorí náà, tá a bá darapọ̀ mọ́ wọn láti ṣe nǹkan tí wọ́n ń ṣe, sáà lè sọ wípé a ní àlàáfíà pẹ̀lú wọn? Rárá. Nítorí náà, a wà ní àlàáfíà pẹ̀lú wọn. Ó ní pé ká má darapọ̀ mọ́ ayé yìí, ṣùgbọ́n kí a paradà láti di tuntun nínú ìró inú yín, kí ẹ̀yin kí ó lè rí ìdí ìfẹ́ Ọlọ́run tí ó dára, tí ó ṣe ìtẹ́wọ́gbà, tí ó sì pé. Nítorí náà, ó ń sọ fún wa wípé tá a bá darapọ̀ mọ́ ayé yìí, ìgbà yẹn gan-an la lè tẹ̀lé nǹkan tí Ọlọ́run fẹ́ ṣe, la lè dúró ṣinṣin nínú nǹkan tí Ọlọ́run fẹ́ ṣe. Ẹ jẹ́ ká wá padà sí ìwé Mátì orí 10 tí ibi tá a ti wá. Mátì orí 10 yẹn, ẹ jẹ́ padà síbẹ̀, ẹsẹ̀ 33. Ó ní pé ẹ má ṣe rò pé èmi wá rán àlàáfíà sí ayé, èmi kò wá rán àlàáfíà bí kò ṣe idà. Yẹn ni pé idà túmọ̀ sí wípé nǹkan tí wọ́n fi máa ń jà, bí ìgbà pé ìjà tàbí wípé àìsí àlàáfíà ní nǹkan tó ń sọ. Ẹ jẹ́ wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní mo wá láti ya ọmọkùnrin ní ipa sí bàbá rẹ̀. Ẹ pé mo sọ fún wa wípé àwọn tó jẹ́ pé àní rìn ní ọ̀nà kan náà, tí rònú wa ò ní bá tiwọn mu, wọ́n lè ṣe kíni, wọ́n lè ṣe mọ̀lẹ́bí wa gan. Nítorí náà, kò ń sọ wípé, kò ń ṣe pé Jésù ń sọ wípé lẹ́yìn ìgbà tẹ́ bá ti wá sọ́dọ̀ mi o, ẹ bẹ̀rẹ̀ sí bá àwọn mọ̀lẹ́bí yín jà. Kò ń ṣe nǹkan tó ń sọ. Ó ń sọ wípé ọ̀nà wa àti ọ̀nà tiwọn kò ní rẹ́, àyàfi tó yẹ pé bóyá àwọn náà jẹ́ onígbàgbọ́ bíi tiwa. Nítorí náà, kò ní sí àlàáfíà láàrin àwa méjèèjì. Ó sọ pé mo wá láti ya ọmọkùnrin ní ipa sí bàbá rẹ̀, àti ọmọbìnrin ní ipa sí ìyá rẹ̀, àti ayamọ sí ìyàkọ rẹ̀. Ìyẹn ni pé ìgbà míì wà tó jẹ́ pé ó lè jẹ́ pé pẹ̀lú àwọn mọ̀lẹ́bí gan ni nígbà mìíràn ní nǹkan tí Jésù ń sọ nìyẹn. Nítorí náà, kò ń ṣe pé Jésù ń sọ wípé nǹkan tí mo mú wá òun ni dàrúdàpọ̀, kí nǹkan ṣáà máa dàrú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò ń ṣe nǹkan tí Jésù ń sọ nìyẹn. Àwọn tí wọ́n bá tiẹ̀ fẹ́ sọ fún wa bẹ́ẹ̀ pé ẹ ṣe rí, ẹ kàn ń gbìyànjú láti sọ pé nǹkan tí Jésù ń sọ nìyẹn. Nǹkan tí Jésù ń sọ gangan ni pé idà tàbí wípé òun mú dàrúdàpọ̀, rògbòdìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti ìjà ń lò mú wá sáyé yìí ni. Tó bá yẹ pé nǹkan tí Jésù ń sọ nìyẹn, ṣé àní rí nínú nǹkan tó ń gangan ṣe àti nǹkan tí àwọn ọmọlẹ́yìn rẹ̀ tí wọ́n tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, nǹkan tí wọ́n ṣe, sáà ní rí ń bẹ̀ nínú ìbáṣepọ̀ wọn pẹ̀lú àwọn èèyàn, ibi tí wọ́n ti ń dá ìjà sílẹ̀ ní gbogbo ìgbà, Tó jẹ́ pé tí nǹkan bá pẹ́, tí nǹkan bá wá fẹ́ wà lálàáfíà gan báyìí, wọ́n á sá sọ pé ìjà gbọ́dọ̀ wà ní sáà rí irú nǹkan bẹ́ẹ̀. Rárá, àárú nǹkan bẹ́ẹ̀. Kí nìyẹn ń sọ fún wa? Ìyẹn ń fi hàn wá wípé a jẹ́ pé kì í ṣe nǹkan tí Jésù ń sọ nìyẹn, torí pé àwọn yẹn wọ́n ṣe gbogbo nǹkan tí Jésù ń sọ. Kí ni nǹkan tí wọ́n ṣe? Òun náà ni wípé wọ́n rí i pé àwọn wà lálàáfíà pẹ̀lú Ọlọ́run, wọ́n sì rí i pé àwọn ò rìn ní ọ̀nà ti ayé yìí. Téèyàn ò bá ti rìn ní ọ̀nà ti ayé yìí, á jẹ́ pé kò sì ní àlàáfíà pẹ̀lú ọ̀nà ti ayé yìí nìyẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button, kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.